Bá ti kú kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú ẹ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí i fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Orí bá ti kú kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ tó mú ẹ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Ogun lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kú kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú ẹ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kú kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú ẹ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ti lè máa gbọ́ mi, tẹ́ ti lè máa wò mí kedere. Ẹ mọ̀ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas tí gbogbo ìlú ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe pé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú làákàyè tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo wá dúpẹ́ ò fún gbogbo èèyàn látìlẹ́yìn mi káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé pátápátá pátápátá. Bákan náà, mo sì kí gbogbo ọmọ ẹgbẹ́ àjòròsùn ilẹ̀ Ìbàdàn, pàápàá jùlọ bàbá mi Alhaji Moshood Gbọ́lágadé Akéré fún ọ̀sẹ̀ àjòròsùn Ìbàdàn èyí tí wọ́n ti bẹ̀rẹ̀ ló ṣe wípé wọ́n wọ́de lónìí. Mo kí gbogbo wa. Bóyá ìṣẹ̀wá ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí, ètò wa, Ìtàn Yorùbá. Ètò Ìtàn Yorùbá ni ètò kan tá a gbé kalẹ̀ tó jẹ́ ojúlówó iṣẹ́ ìwádìí àti ìlàkàkà wa nílẹ̀ Yorùbá. Bóò ní ìtàn wa ò sí ní parẹ́. Abala méjì ọ̀tọ̀ọ̀tọ̀ wá ní abala ètò Ìtàn Yorùbá. Abala àkọ́kọ́ ìní abala àmọ̀dájú tá a ti máa ń sọ fún wa nípa àsìwí ọ̀rọ̀ tàbá sì gbọ́rọ̀ tàbí àsìpa òwe tàbí àwọn nǹkan àmì ńláńlá ní ilẹ̀ Yorùbá. Ẹ wá rí abala ẹlẹ́ẹ̀kejì wá ní abala ìwádìí ìjìnlẹ̀. Ibẹ̀ gangan wá ní ojúlówó iṣẹ́ tá a ti máa ń sọ ìtàn tí kìí ṣe àlọ́, tí kìí ṣe àròbájọ, tó ṣe pé ìtàn tá a ṣe ìwádìí lé lórí, tá a gbọ́n wò yẹ́bẹ́yẹ́bẹ́, tá a rí nǹkan fi ẹsẹ̀ lé òní. Bẹ́ẹ̀ náà ṣe wá ń darapọ̀ mọ́ wa o, ẹ lè mọ́ bá wa jù ú kẹ́ mọ́ fi ṣọwọ́ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé pé olùkọ́ àgbà tó ti wà lórí agbègbè lórí ètò Ìtàn Yorùbá. Ọlámilẹ́kan ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀, máa bọ̀ máa bọ̀ wọ́n wọlé bọ̀.
Bàbá, apò ajálẹ̀ bàbá.
Àwa nu.
Àsìkò àná àtúpùmùra tòní. Èdùmàrè tó bá yẹ tà láti yọ yọba àti tòní náà láti yọ bàbá.
Àṣẹ Ọlámilẹ́kan, ó rí mo ní ká tètè já mọ́ra, ó rí pójú ọjọ́ yìí ò sì ṣe bí mo sì ṣe máa ń sọ fáwọn èèyàn, àgbàlá là ń lò. Tójò bá bẹ̀rẹ̀ ní ìsìn, ibi tó bá ti bá wa náà láti parí ètò.
Mo mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run díẹ̀ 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 náà ni á débi tá à ń fẹ́ tó ṣe pé láìpẹ́ ọjọ́ àwa náà máa lo inú kulu táwọn arí ò lè máa gbọ́ dáadáa. Fásàyà Ayọ̀bámi wọ́n ti darapọ̀ mọ́ wa, wọ́n ń kí wa kú iṣẹ́. Ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀. Ẹ rí gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ fún wa o, tá a bá fẹ́ sọ ìtàn kan, pàápàá yìí tẹ máa gbà tó wo ètò, àwọn ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé orí Facebook láti kọ́kọ́ máa ń sọ nírọ̀lẹ́ live ńlá máa ń ṣe lórí Facebook láago 6 ìrọ̀lẹ́ di aago 7 ní aago torílẹ̀-èdè wa Nàìjíríà. Lẹ́yìn ìgbà náà láyẹ̀sẹ̀ wá download ẹ̀ láti wá tó upload sórí YouTube. Tó ní ẹ̀yin tẹ́ máa ń gbò lórí YouTube, àǹfààní wà fẹ́yìn náà kẹ́ máa darapọ̀ mọ́ wa bàbá ti fẹ́ sọ ìtàn lórí Facebook Ìtàn Yorùbá. Bá a ṣe ń lo Ìtàn Yorùbá lórí YouTube náà là ń lò lórí Facebook Ìtàn Yorùbá. Òun náà sì ní Ìtàn Yorùbá tó jẹ́ ojúlówó tá a ti bẹ̀ ní nǹkan bí ọdún 9 sẹ́yìn, tá a ti bẹ̀ ní nǹkan bí ọdún 9 sẹ́yìn. Ẹ wá ní yiniyini kẹ́ni ó sèmí. Tá bá ti fẹ́ ṣe ètò báyìí, a máa fi ìpè ta fáwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ gbà ṣáájú ká tó bẹ̀rẹ̀ ètò ní làwọn èèyàn wọ̀nyí sì ti dá sí i, tó ṣe pé àwọn ni wọ́n ṣe agbátẹrù ètò ìtàn Yorùbá tá a sọ ìtàn Ògèdèngbé Agbógungbòrò. Ẹni àkọ́kọ́ tí ìtùwọ́kọ́ lù lọ́gọ̀ọ́ ẹnu tí màá dúpẹ́ fún ni TJ Oyèwọlé Tajudeen, orílẹ̀-èdè India ni wọ́n wà. Bákan náà mo sì dúpẹ́ lọ́wọ́ bàbá mi Dọ̀tun Fámákinwá ní orílẹ̀-èdè India. Bàbá yìí nígbà wọ́n tún pè mí lánàá, wọ́n ní olùkọ́ àgbà, àwọn gbà yí pé òun ṣiṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ lóòótọ́. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ Bọ́lájí Eégúnjọbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà, àwọn náà ti kàn sí mi. Bákan náà mo sì dúpẹ́ lọ́wọ́ Túndé Ajẹ́lẹ̀ ní ọmọ ọmọ Orówùsì nìyẹn ní ìlú UK. Ìgbàgbé Moses Olúwatúnsì ní Toronto ní Canada, Ìjẹ̀ṣà ìṣeré onílé òbí náà ní bàbá yìí náà. Bákan náà ni mo dúpẹ́ lọ́wọ́ Ọláìtàn Davis Basọ̀run ìlú Ìpàpọ̀nù orílẹ̀-èdè Amẹ́ríkà náà làwọn náà wà. Ìwà gbàgbé Kazeem oní Birmingham ní UK, àwọn náà ara àwọn tẹ̀sàgbàtẹ̀rù. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi pàtàkì ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Àwa náà lè darapọ̀ mọ́ wa o láti máa ṣe alátìlẹyìn àwọn iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀. Èmi a máa sọ ìtàn ó yàtọ̀ sí àlọ́, ojúlówó ìtàn ni o. Olùkọ́ àgbà ò lè dá ṣe o, Ọlámilẹ́kan àlejò dá ṣe o, Táyélolú àlejò dá ṣe, ojúṣe gbogbo wa ni ẹ tì wá lẹ́yìn. Bóò ni kò sí ní parẹ́, kọ́ mọ̀ sí pé àlọ́ nìkan la máa gbọ́. Kò sí ìtàn o kí ìtàn ìlú kan tá à ní ṣèwádìí tá à sì ní débẹ̀. Adébísí Mumin Abiodun àwọn náà ti darapọ̀ mọ́ wa.
Wọ́n béèrè béèrè gan ni.
Ẹ̀rẹ̀ mọ̀ ń gbọ́ kí ni.
Wọ́n ní ṣé ìtàn Yorùbá náà lẹ máa ń pè lórí YouTube?
Bẹ́ẹ̀ ni, ìtàn Yorùbá náà là ń lò lórí YouTube. Tẹ́ bá ti lọ tẹ ìtàn Ògèdèngbé sí i, yóò lè gbé yín lọ ọbẹ̀, torí oríṣiríṣi lẹlòmíì ẹ̀ pé nígbà tí nǹkan bá ti dá àwọn ẹlòmíì lọ́ọ́ mọ̀ lọ dọ́gbọ́n tiwọn. Ìtàn Yorùbá lé tẹ́ bá ti tẹ̀ sórí YouTube, àbẹ́ bá ti lọ fi orúkọ ọ̀tàn tá a ti sọ kan, ẹ bá ti tẹ̀ síbẹ̀ yóò gbé wá fún yín. Mike Lawal àwọn náà ti darapọ̀ mọ́ wa. Àmọ́ gbà tá à ń darapọ̀ mọ́ wa, ẹja máa bá wa fi ṣọwọ́ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ọlámilékan, kí lẹ ní lábala àmọ̀dájú tẹ fẹ́ béèrè?
Ẹ mọ gbọ́ nǹkan ni kò sì yé ń tó. Kódà bí n bá wí gan, bí n bá pè dáadáa, mo bẹ́ẹ̀ tún un ṣe lórí ẹ̀. Wọ́n pé Ọlọ́run á mú akése.
Akése Ọlámilékan, Yorùbá lọ sọ báyìí.
Ẹ pé kò yé náà lẹ́kí wá béèrè bàbá.
Ọ̀kàrẹ̀ ò gbìyànjú. Ó rí tí Yorùbá ní Ọlọ́run ó mú akése inú ilé yìí. Akése ni Yorùbá máa ń wí. Akése sọ èsè ní pé ká kó nǹkan jọ, nǹkan bíi jíjẹ, ẹnìkan wá ń jí jẹ. Èsè ní nǹkan tá a kó jọ, àmọ́ ẹni tí wá jí jẹun kìí ṣe èèyàn, eku ni. Yóò wá lọ máa jíjẹ, yóò máa jíjẹ. Ah, wọ́n ti jẹ ẹ̀kọ́ yìí, ah, wọ́n ti jẹ àkàrà yìí, wọ́n ti jẹ ẹran yìí, Yorùbá wà, àbí wọ́n ti jẹjà yìí ni. Yorùbá wà ní Ọlọ́run ó mú akése inú ilé yìí. Wọ́n wá lọ mú páńpẹ́, wọ́n bá dẹ́ fún un, pàkúté ni wọ́n bá mú un síkún. Àmọ́ tí Yorùbá wá wá pa òwe òun kì í wá ṣe akése eku ni wọ́n wí. Adéníyì Adégòkè àwọn náà ti darapọ̀ mọ́ wa. Akése tí wọ́n wá wí ni ẹni ibú tí ń dalé rú.
Ẹni ibú tí ń balẹ̀ jẹ́.
Ọ̀kadì Ọlámilékan tí bá wàá hùwà àkà ayé ọ̀wá ní rí, àmọ́ ẹ bá ti wá fura sí ọ̀nà ẹ̀, Ọlọ́run mú akése ẹ̀ tí ń dá wàhálà alẹ́ nù ilé túbi túran, Ọlọ́run ó múrú ẹni bẹ́ẹ̀. Ọlámilékan bá sọ pé Ọlọ́run ó mú akése inú ilé inú.
Bàbá, ẹ ṣeun bàbá.
Bó ṣe rí nù ọlá mi lẹ́kan.
Táwa Àkàndé náà darapọ̀ mọ́ wa.
Ẹ̀yàn mo kí ọ káàbọ̀, òun náà ti darapọ̀ mọ́ Táwa Àkàndé, òun náà ti darapọ̀ mọ́ wa. Ẹ̀já kàn sí Ajaratu Adébísí nílùú Ìlọrin ká tó wá bọ́ sí abala ìwádìí ìjìnlẹ̀.
Ó yá, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Àjàràtù Adébísí fún wòsàn ìbílẹ̀ tó péye lọ́dọ̀ Àjàràtù Adébísí.
Bọ́nà àṣelà ẹ̀dá bá ń forí sánpọ́n láti gòkè jákè ń jábútẹ́ tílẹ̀ ń lọ ìdà ìlúrí àṣeyọrí gbogbo tọ́gẹ̀rẹ̀ tó ti ń sọ àgbààgbà fúnni jẹ́ so wẹ́rẹ́ kákárí bọ́nú òwà tánà ti ń ṣe ni o. Ìṣòro wo ni wọ́n ní tó rò pé kò látúnṣe? Túnú Ọlọ́run ló déwé, Ọlọ́run ló dégbò tó sì fàṣírí lílò rẹ̀ hàn àwọn kan láti sọmọ aráyé lóore. Bíi Olúfadé Fọláṣadé tó ń jẹ́ Ájàràtù Adébísí Ọlọ́sùn ti wà tipẹ́, tó sì jẹ́ wípé omi ni aṣẹ̀dá ní kí wọ́n fi máa ṣèwòsàn. Bí wọn náà bá fura pé n ti ń ṣẹlẹ̀ sí ọ yìí ṣojú lásán, má bora rẹ mọ́lẹ̀ o, yára tètè lọ kàn sí Ìyá Ọ̀ṣun Ájàràtù Adébísí, ẹni Ọlọ́run yàtọ̀ sáwòṣe o. Ẹ lè rí Olúfadé Fọláṣadé Ájàràtù Adébísí ní nọ́mbà 330 Alimi Road, Ọlọ́jà, Ìlọrin, nípínlẹ̀ Kwara. Ẹ sì lè pe Olúfadé Fọláṣadé Ájàràtù Adébísí sórí 08127152319, 08127152319. Ájàràtù Adébísí, àlà funfun gbòó nítòsùn.
Bó ṣe rí nù Ajaratu Adébísí, àlà funfun gbò báyìí ní tọ̀sùn. Nọ́mbà 330 ní Alimi Road, Ọlọ́jẹ́, nílùú Ìlọrin, ìgboro ìlú Ìlọrin ìní Ajaratu Adébísí ìní ọwà. Ẹ lè pè wọ́n sórí òǹkẹ̀rọ wọn +231 +234 +234 81271523. Ọlọ́sùn tààràtàrà ní Ajaratu Adébísí. Torí náà o, ṣé àgbàgbé o, bẹ́ẹ̀ ẹsẹ̀ darapọ̀ mọ́ wa yí pé ìtàn Ògèdèǹgbé agbógungbòrò adìkaka lójú ogun ilẹ̀ Ìjẹ̀ṣà ìní à ń bá bọ̀ láti ọjọ́ mélòó kan láti ń bá ìtàn Ògèdèǹgbé agbógungbòrò adìkaka ní ojú ogun ilẹ̀ Ìjẹ̀ṣà ńlá tí ń bá bọ̀.
Ó yá, ẹjẹ́ ń gbẹ̀yìn mi relẹ̀ Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ obì, ọmọ ẹlẹ́ni àtẹ ẹ̀ka ẹ̀ńlẹ̀ ń bẹ̀ ń ọláṣẹ́wọ́, ọmọ agbódòkoro nímòye díẹ̀díẹ̀ ń lobì báwọn ọ̀rọ̀ lókìtì ẹ̀kọ́. Òkèèké láṣọ òde ìgbàjọ ẹlọgọdọ tí ẹ̀mí láṣọ òde.
Ọjà òtẹ bá ti gbàgbé jára wa létí pé o, ìtò Ògèdèǹgbé agbógungbòrò ilẹ̀ Ìjẹ̀ṣà tí mo sì ṣe àdéhùn yìí pé ìsọdẹ́bi tẹ́nì kò sọdé rí, mo sì sọ yìí pé o, mo gbọ́dọ̀ jẹ́ ká mọ àrídájú àti ìtàn pàápàá yàtọ̀ sí àwọn aláàlọ́ tí wọ́n kàn máa bu ẹnu àtẹ́ lu ìtàn.
Ọkùnrin Ìjẹ̀ṣà láyéláyé, ta ni yóò dólóye tí ó dùn yèyí ẹ̀yin?
Ọ̀dà tá a bá ti gbàgbé o, apá karùn-ún ìlàbàdé ní àná o, tá a bá ti gbàgbé pé apá karùn-ún ní abàdé.
Ìran Ìjẹ̀ṣà. Òkìtì ẹ̀fọn ní bàbá Àbẹ̀ní ti wá gbẹ̀jọ́ ògùn. Ẹ̀jẹ̀ ògùn tí ẹ wá gbàlẹ̀ òṣèré lọ sílé mọ́. Ẹ jẹ́ ká relé ọmọ Òyèrò òkun, ọmọ adájọ́ ọkúrera. Ìjẹ̀ṣà mo lè fi ìgbà gbogbo tó bí àwúre lókìtì ẹ̀fọn.
Ṣé ẹ gbàgbé pé nínú apá karùn-ún lánàá mo ṣàlàyé o bí Ògèdèǹgbé ṣe bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ tí ọ̀tẹ̀ ti dẹ̀m̀bẹ̀lẹ̀kun tó sì fi rẹ́yìn olóyè alágbára Ọ̀dọ̀lé ní ìlú Iléṣà. Wọ́n jagun o, wọ́n fogun ká Ọ̀dọ̀lé mọ́, ogun yìí sì rọ́ Ọ̀dọ̀lé gbẹ̀mí ara rẹ̀. Ṣé àgbàgbé pé amẹ́nubà lánàá?
Ọmọ kúkúndùn kọ́ abẹ́wé gẹ̀rúgẹ̀rú, ọ̀pọ̀lọpọ̀ ogun àdúrú mọ́ gàlégàlé. Àbẹ̀ní bó o lọ́pọ̀ ògùn bó o lékè kò ní í jẹ́.
Ó dá gbogbo Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì. Ṣé ẹ gbàgbé pé mo ní ikú bá sọ̀rọ̀ Ògúnmọ́lá ó fún Iléṣà ní okun púpọ̀, ìdí nù tó sì fi gbìyẹ́ tán ní àwọn òsín Ìbàdàn mọ́ o, tí wọ́n fi orí àwọn ajẹ́lẹ̀ Ìbàdàn pa àrokò sí Ìbàdàn wípé ẹni tá à ń bẹ̀rù ti lọ o, bàbá tó fẹ́ sọ Iléṣà di ìta ọ̀gẹ̀dẹ̀ ó ti kú o, torí náà a sì yín mọ́.
Mo gbọ́ olóbì níyàwó, mo gbọ́mọ olóbì níyàwó ní tèmi, mo rọ́lá ń ọmọ agbólókoro nímòye.
Gbogbo Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì, ṣé ẹ gbàgbé wípé mo jọ́ yé wa wípé o, Balógun Ọ̀dẹ́rìn, Balógun Akéré ìlì oyè baálẹ̀ kàn nìbàdàn, àmọ́ kọ̀ láti jẹ baálẹ̀ pẹ̀lú ìdí pàtàkì.
Bó ti dára tó tó ń jowú ara wọn, Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ obì.
Onílẹ̀ òun ò ní jẹ baálẹ̀ o, àfi tóun bá fogun kó orílẹ̀ olúùlú ilẹ̀ Ìjẹ̀ṣà, tóun bá fi ogun kú o. Olóyè Ọláwálé Ọlálérè àwọn náà ti darapọ̀ mọ́ wa.
Ọmọ olóbì kan wọ̀wọ̀ tí wọ̀. Ọmọ olóbì kan àjàsowó.
Àmọ́ inú gbogbo àwọn ìjòyè Ìbàdàn òdò, wọ́n fẹ́ kí àtòyè àti àtòlú ọ wà káwọn ó tó lọ ogun Iléṣà. Àmọ́ Balógun Akéré ní pé ọ̀gá mi Ògúnmọ́lá ti kìlọ̀ fún mi o, ó ní mo gbọ́dọ̀ jagun Ìjẹ̀ṣà ṣáájú kí n tó gorí ìtẹ́.
Ẹ̀yin lọmọ kádùúgbò yàtọ̀ kádùúgbò ọ̀ní pẹ̀lú kádùúgbò agilintí abara yìí nílé bàbá ẹ̀yin ìgbín kò lọ́rùn rárá, kí ni wọ́n fún mọ́lẹ̀ kó dúnbú gbogbo Ìjẹ̀ṣà.
Kì í gbòòsò mọ̀ ọ́ ló ẹni tí ń taṣọ nínú.
Ọ̀dà tá a bá ti gbàgbé, ẹ jẹ́ rán wa létí wípé ọ̀dà o, tá a bá gbàgbé, ẹ jẹ́ rán wa létí ní tààràtàrà wípé nígbà tí Balógun Akéré rí wípé àwọn akọni òun ò ní tẹ̀lé òun lọ ogun, ọwọ́ wá àtìlẹ́yìn alágbára kan, Òbẹ́ńbẹ́ Oyèwọ̀, ọmọ Balógun Ìbíkúnlé, Balógun tó gbèsè tí Akéré fi bọ́ bẹ̀. Ó sì ṣe àtìlẹ́yìn fún òun àti ẹ̀ ní wọ́n jọ kóra wọn jáde kúrò nílùú. Nígbà tán jáde kúrò nílùú tán, gbogbo ogun Ìbàdàn yòókù lọ bá wọn. Tá a bá gbàgbé, wọ́n kọgún lẹ̀ fún wọn o. Àmọ́ nígbà tí Oyèwọ̀ tó ránṣẹ́ sí Akéré pẹ̀tọ́ ẹ̀jẹ̀ àwọn Àbáyọ̀mí Akínadé, àwọn náà ti darapọ̀ mọ́ wa. Àmọ́ kí ọba bá mi o, Philip Suya Adégbóyèga ní orílẹ̀-èdè Amẹ́ríkà, bàbá náà ti darapọ̀ mọ́ wa. Ọ̀dà o, ẹjẹ́ á ṣe kí ni o, ẹjẹ́ á tù wọ́n lójú. Balógun Akéré sì kó ẹ̀bùn fún ogun Ìbàdàn. Báyìí ni wọ́n ṣe bẹ̀rẹ̀ ìjà. Ṣé àgbàgbé pé mo ní nínú ìjà yìí, ogun fọ́ fún Iléṣà púpọ̀, ogun fọ́ fún wọn. Mo sọ fún ẹ pé ayé bí owú òǹgàn bá ogun lọ pẹ̀lú.
Ọmọ láwọn ní ẹ̀rú ilé ọmọ oṣù tí orún bẹ̀rẹ̀.
Adégbóyèga Philip Suya l'Amẹ́ríkà, wọn làwọn káwa mórí ètò lónìí. Bẹ́ẹ̀ ni bàbá, ẹkú àbọ̀, ẹkú àbọ̀. Ibi tá ẹ tẹ̀ tí wọ́n bá wà náà da ẹsẹ̀ wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ìtàn, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ìtàn ni. Ibi tá a bá dénú o ní apá karùn-ún. Ìwà fẹ́ ká farabalẹ̀ o, ẹ̀ tó wá gbọ́ ìtàn Ògèdèngbé agbógungbòrò. Ẹ má ní kò sákọni nílẹ̀ Yorùbá, ẹni kò mọ ìtàn ni. Ìtàn Ògèdèngbé agbógungbòrò lójú ogun, á mọ̀ pé nǹkan ó kì í bẹ̀. Ọláìtàn Ajíbáre, àwọn náà ti darapọ̀ mọ́ wa. Bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ má bá wa share rẹ̀ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ má bá wa fi sọwọ́ sáwọn èèyàn lórí Facebook, ẹ má bá wa share rẹ̀. Ẹ ṣé gan ni.
Mo fárígá, mo gbọ́ fún olóbì níyàwó, mo gbọ́ mọ olóbì.
Ọlámilẹ́kan, Apá karùn-ún tá a yan nàná lánàá láti ọ̀rọ̀ ayé òun, a fẹ́ wọnú apá kẹfà lónìí.
Bàbá.
Ọlámilẹ́kan, ìtàn kọjá báwọn èèyàn ṣe rò ó, èyí sì wá farabalẹ̀ tu. Ẹni tí ó bá wá gbọ́ apá kẹfà yóò dùn ún. Tó tí ó bá gbọ́ apá kẹfà yìí, apá keje ọ̀la kò ní í yé e. Ẹni tí ó bá sì gbọ́ apá kẹfà yóò kàn máa rò wípé táwọn bàbá bá lo ogun bí àwọn tí wọn ò mọ̀ tẹ̀tẹ̀ mọ́ láwọn ń ṣe ètò lórí rédíò tí wọ́n sọ ìtàn ìlú mi àbí tá akọni kan láàrin wákàtí kan. Nígbà bá léèyàn lo Ògèdèǹgbé, ó lo ọdún 98 láyé, 88 years. So ṣeré ló fi ṣe, wákàtí kan ló fi ṣe gbogbo ètò ìgbésí ayé rẹ̀. Bá a bá fi ọdún kan sọ ètò Ògèdèǹgbé àlè sọ́tán. Ọlámilẹ́kan.
Bàbá o.
Ṣé àgbàgbé pé olórí ogun kó ogun fọ́ ọwọ́ Iléṣà, ọwọ́ Àdìmúlà wá rí wípé Ìbàdàn kò Iléṣà o pẹ̀lú gbogbo bí ẹ ṣe ń pa ète yìí. Ọwọ́ kó ẹ̀bùn ránṣẹ́ láwọn ẹ̀bùn tó jọjú àtọ̀pọ̀lọpọ̀ owó sí àgọ́gun Ìbàdàn. Ìpàdé wa ń lọ lórí ìpàdé, ṣé ká gbà á àbí ká má gbà á? Ọ̀pọ̀lọpọ̀ ń bẹ̀rù torí pé wọ́n fura yí pé ikú Ògúnmọ́lá, Àbáyọ̀mí ni o àti Ọ̀ṣuntókí ọlọ́wọ́ ìwà táwọn wù ní ìgbàjọ ọlọ́wọ́ ẹ̀nu. Gbogbo ogun, gbogbo àwọn akọni Ìbàdàn wọn ò fẹ́ fọwọ́ kan ohun tí Ìjẹ̀ṣà kó wá. Àwa ń pẹ nìkan ní Àjàyí Ògbórí Ẹ̀fọ̀n, òun ẹ̀sẹ̀ fẹ́ máa lóko ni, kò sì lọ́rọ̀ ọba ní ọwọ́ àwò kan dúkìá wa wọ̀ ọ́ lójú bò ya. Bàbá ẹjẹ́ mi ó kó tí n bá kú kí n kú. Bàbá pilẹ̀ jagun torí tá a ṣe jagun nìyí. Níbi tí wọ́n ti ń ṣe léèlọ ẹnu wọn ò kò, wọ́n ń fà á mọ́ra wọn lọ́wọ́. Àgbà ni àgbà ni mo sọ pé nǹkan kan ṣẹlẹ̀.
Ǹjẹ́ sọ bẹ́ẹ̀ ibi tá a dúró lánàá ni bàbá.
Ọ̀kàrẹ̀. Àwa rí kí ló ṣẹlẹ̀ Ọlámilẹ́kan. Balógun Akéré kẹsàdédé gbọ́ láìsàìsàn. Támọ̀dé òmu, wọn ò yìnbọn, wọn ò ta lọ́fà, wọn ò fún májèlé. Akàngbọ́ pé Balógun Akéré sì ṣubú lulẹ̀, ó sì kú.
Olórí ogun.
Olórí ogun Ìbàdàn bá kú o. Báyìí nílẹ̀ Yorùbá ṣẹ̀ṣẹ̀ pàdánù akọni pàtàkì. Balógun bẹ́ẹ̀ yóò kú. Akéré òtórí irun gbọ̀n dá, òtórí ogun dárun gbọ̀n sí yọ̀tọ̀mí yọ̀tọ̀mí. Báyìí ni Balógun Akéré ṣe lọ o. Ikú Balógun Akéré yìí ó bá gbogbo àgbọ̀gùn Ìbàdàn lẹ́jà fún. Àmọ́ ibi tí ọ̀rọ̀ wa lè sí nìyí ni pé kèé wá ṣe Balógun Akéré nìkan ló wá kú. Òbẹ́ńbẹ́ Oyèwọ̀ ọmọ Balógun Ìbíkúnlé tó ṣe àtìlẹ́yìn fún Balógun Akéré, ìjẹ́ ẹ mọ̀ yìí pé òun náà di ọ̀sán ọjọ́ náà o tóun náà fi dágbére fáyé o. Báyìí ni Balógun Akéré kú tí Òbẹ́ńbẹ́ tó ṣe alátìlẹ́yìn ẹ̀tẹ́ fi gbé ogun Ìbàdàn wá sí ogun, òun náà kú tẹ̀lé. Ibi tọ́rọ̀ ti wá ṣẹlẹ̀ ní apá kìíyàn wá ní pé ṣé èsè wípé Àṣàsí ni àwọn Ìjẹ̀ṣà fi sí ara ẹ̀bùn tí wọ́n kó wá tọ́pọ̀ lórí ogun Ìbàdàn. Kò rí bẹ́ẹ̀, àwọn Ìbàdàn wọ́n po lórí ogun wọn.
Ìbàdàn ló po lórí ogun wọn.
Bẹ́ẹ̀ ni.
Bó ló ti jẹ́ bàbá?
Àmọ́ ń bọ̀. Ó rí Balógun Akéré, alágbára tààràtààrà ni, ṣùgbọ́n ká ṣọ́ra, ká má finú wénú, ká má bàa jẹ́wọ́. Nígbà ó rí báwọn, àwọn ọmọ ogun àwọn akọni tí ń di tẹ̀m̀bẹ̀lẹ̀kun, wọ́n pera wọn. Balógun Akéré àti Oyèwọ̀ nìkan ni ò sí ń bẹ̀. Wọ́n ní ọ̀dà o, kí láàṣẹ tá a bá fẹ́ padà lé, nǹkan méjì ni. Akéré tó kó wa wógun, inú wọ òdùn. Ṣé tó bá wá padà débàdàn gan, ṣé tí ò ní burú ju ti Ibà Olúyọ̀lé lọ? Ibẹ̀ lẹ́nìkan ti wá dìde nínú wọn, à ń porúkọ rẹ̀ ní Olóyè Àjọbọ. Kí mo pè é?
Olóyè Àjọbọ.
Àjọbọ bá ní, ẹ̀yin ará Ìbàdàn, ẹ̀ sì ní láárí kọ́bọ̀, àlè láṣẹ yín lóore o, kẹ́ ẹ má fi ibi sú wa o. Ọ̀dà èmi Àjọbọ, òmìnirí olóúnjẹ ọ̀làlùpa, mo ní bàǹtẹ́ kan o, tí n bá fi dọ̀bálẹ̀ fún ìrókò láàárọ̀, tó bá di wòyí ijọ́ kejì, ìrókò ó wò ó. Ẹ ṣèbí ìrókò ló fi dọ̀bálẹ̀ fún ìgbà tẹ́ ẹ̀ mọ̀ kankan. Bá a ṣe wà bí gbogbo yín ṣe pọ̀ tó, yín bá fi dọ̀bálẹ̀ fún yín, ọ̀run làálàá.
Wọ́n ọ̀fọ́n.
Sóò tí ì dé Àjọbọ ìyìn tí ìsọmọ́dì. Báyìí ni wọ́n ṣe gba Àjọbọ láàyè, tó sì lọ́ọ́ fi bàǹtẹ́ yìí dọ̀bálẹ̀ fún Balógun Akéré o, tó tún fi bàǹtẹ́ yìí dọ̀bálẹ̀ fún Oyèwọ̀. Ìdí rèé o tí Balógun Akéré fi wá kú. Àjọba ló fi bàǹtẹ́ dọ̀bálẹ̀ fún Balógun Akéré o. Ọlámilẹ́kan, nínú ìtàn náà kò dì í mú o.
Mò ń de bàbá.
Wọ́n Àjọbọ yìí, Àjọbọ náà pàwá di Balógun. Àjọba Ọlámilẹ́kan ò tí ì gbọ́ nǹkan kan. Ká ṣọ́ra o, ìwà tá a bá wù ú, tá a bá ṣe tí ó kó bá wa, tí ó kó bọ́jọ́ ọ̀la wa, ká ṣọ́ra o. Bọ́ bá lọ mọ̀ ká ṣe ọmọọṣẹ́ bí ṣe, ṣọ́ra o, ṣọ́ra o, ṣọ́ra o. Ọláìtàn Ajíbáre, àwọn náà ti darapọ̀ mọ́ wa. Adéníyì Ọmọlọ́lá, wọ́n ti darapọ̀ mọ́ wa. Àwọn tá a bá ṣe darapọ̀, ẹ máa bá wa fi ṣọwọ́ káàkiri àgbáyé, ẹ máa bá wa fi ṣọwọ́ káàkiri àgbáyé. Nígbà wá rí báyìí tí olórí ogun Ìbàdàn ti kú, kí ló rò pé yẹ kí Ìbàdàn ó ṣe, Ọlámilékan?
Nínú kan padà lé ní àbí kan yan ológun míì ní bàbá, olórí ogun míì.
Ọ̀rọ̀ wá di kọ̀.
Ẹ bàbá, ẹ̀bùn tí bẹ́ẹ̀ lẹ̀.
Ọ̀kàrẹ̀ Ọlámilékan, tí Ìbàdàn bá gba ẹ̀bùn tí wọ́n padà sí Ìbàdàn, àwọn Iléṣà ọmọ wò àti Ìjẹ̀ṣà lápapọ̀ ọmọ wò pé nígbà tó lórí ogun wọn ti kú, wọn ò lè jagun. Wọ́n wá ránṣẹ́ padà lọ sí Iléṣà pé tó ọwá o, ẹ múra lẹ̀ o, a ti pa Àjọbọ o, a ti pa Akéré o, Balógun Akéré àti Oyèwọ̀ tẹ́ fẹ́ ṣe ètò àlàáfíà pẹ̀lú yín. Akéré ò sì ṣètò àlàáfíà, òun fẹ́ máa jà lọ ni. Àwọn wọn rò pé káwọn ó ṣètò àlàáfíà. A ti wá pa Akéré o, torí náà o, ogun ẹsẹ̀ bẹ̀rẹ̀. Nígbà tí ọwọ́ Àdìmúlà ilẹ̀ Ìjẹ̀ṣà gbọ́, ọwọ́ arẹ́sẹ́ sí Ògèdèngbé lágogun rẹ̀ tó Ògèdèngbé, ọ̀yá o, mo fa àkóso ogun lé ọ lọ́wọ́. Ògèdèngbé yóò wá jọ yà wọ́n gbogbo Ìjẹ̀ṣà. Wọ́n ní àsọtẹ́lẹ̀ wà nípa rẹ̀, èmi ọwọ́ Àdìmúlà yìí gbà, àmọ́ ogun yìí jẹ́ kó yé gbogbo Ìjẹ̀ṣà yìí pé lóòótọ́ ni fi ààrẹ hàn. Ìgbà náà lògèdèngbé náà ẹsẹ̀ wá pera rẹ̀ wálé, àbó òótọ́ ni tí wọ́n ń sọ yìí ni. Bí ìjà ṣe bẹ̀rẹ̀ rèé o. Ìbàdàn wá ja ogun àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ jà. Ìbàdàn ja ogun yìí ní ọjọ́ 15 oṣù kejì ọdún 1869.
15/2/1869.
15/2/1869. Sọ rántí pé ọdún 18, ọjọ́ kejìlá ọdún 1867 wọ́n ti wógun.
Bẹ́ẹ̀ni.
Tí kìíní gbé ọ̀págun jáde ní ọjọ́ 22, ọjọ́ 22 oṣù kejìlá ọdún 1879 ilẹ̀ àwọn ilé àwọn tí ń pa àlọ́. Balógun Akéré kàn lọ Iléṣà, kàn lọ kó Iléṣà lẹ́ẹ̀kan náà ni. Sórí bó ti lé lọ́dún kan tí ń wọdún 2 lọ, tí Iléṣà náà sì dúró tì wọ́n. Iléṣà orílẹ̀-èdè ńlá, ìlú alágbára ní Iléṣà. Eégún jọ tó eégún ní ogun yìí. Wọ́n ja ogun láti àárọ̀ títí di ilẹ̀ ṣú. Ìró òbọ̀ ọfà lọ́tún lọ́sì, Bẹ́ẹ̀ ni ẹ̀mí ń ṣòfò. Ìjẹ̀ṣà sọpọ́ rẹ òun, Ìbàdàn náà sọpọ́ rẹ òun. Mo kí ọ̀lára àwọn náà kó àbọ̀. Báyìí ni wọ́n ṣe ń dáná ìbọn fúnra wọn tí ogun lé láàrin ogun Ìbàdàn àti ogun Ìjẹ̀ṣà.
Wọn ò ní balógun olórí ogun kan bàbá.
Mi ń gbọ́.
Kò sólórí ogun kan láàrin wọn, bóun ti á ṣe.
Ẹ Ògèdèngbé lọ lórí ogun Ìjẹ̀ṣà.
Àní nílẹ̀ Ìbàdàn.
Ẹ kínní ọ̀kàrẹ̀ mọ̀ ń bọ̀ ń bẹ̀.
Wọn ò lórí ogun Ìbàdàn.
Ọ̀kàrẹ̀ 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 ọ̀kàrẹ̀. Ọmọ pé ńgbà tí Balógun Akéré ti kú, Ìbàdàn gbọ́dọ̀ yan olórí ogun. Ọ̀kàrẹ̀. Sọ̀rọ̀ ẹnìkan wá ń bẹ, à ń pè ní Orówùsì, àgbàlagbà ni, ọdẹ sì ní tààràtààrà. Ìbàdàn wá wò yí pé ta ni ó wá jẹ́ olórí ogun. Wọ́n wá yan Orówùsì wípé gẹ́gẹ́ bí ọdẹ tó sì dàgbà, ọ̀pọ̀lọpọ̀ àwọn akọni ọmọ ibo Olúyọ̀lé gbogbo wọn ló ti jagun rí lẹ́yìn wọn. Báyìí wọ́n ṣe yan Orówùsì gẹ́gẹ́ bí olórí ogun Ìbàdàn. Wọ́n wá mú bàbá tó pa bàbá Bàǹtẹ́, olóyè Bàǹtẹ́ àjọbọ, wọ́n wá fi jẹ Sẹ́ríkí.
bàbá tó dọ̀bálẹ̀,
Sọmọ pé Látòósà ló gbé Sẹ́ríkí wógun.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Wọ́n kà ṣètò ogun níwọ̀nba téètéèté lógun. Nígbà orí báyìí tó gun ilé, Ògèdèngbé jọ yé gbogbo Ìbàdàn wípé ẹ tí ì mọ nǹkan kan, a ẹsẹ̀ bẹ̀rẹ̀. Mo kí ọ káàbọ̀ Bátúndé Ajẹ́lẹ̀ ọmọ ọ̀run Ajẹ́lẹ̀ ọmọ Orówùsì ní ilẹ̀ Ìbàdàn. Bàbá rẹ ni mò ń sọ̀tàn rẹ̀ yìí o. Bàbá rẹ ti di olórí ogun ilẹ̀ Ìbàdàn ní àgọ́gun ogun Ìjẹ̀ṣà. Mo sì kí ọ káàbọ̀ Alhaji K.A. Salam. Ògèdèngbé àgbà o, Ògèdèngbé wá bẹ̀rẹ̀ sí ní lu àwọn ète ogun. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ní bọ́ láàrin ogun Ìbàdàn, ní bọ́ láàrin ogun Ògèdèngbé, tó ṣe wípé eegun jọ tó eegun ni. Ọ̀wá rí mo gbọ́ ìtàn kan, wọ́n ní ibi asọ̀rọ̀ fẹ̀jẹ̀ bọ́jú lánàá.
Bẹ́ẹ̀ni.
Tó ṣe wípé ogun Iléṣà àtogun Ìbàdàn, ọ̀pọ̀lọpọ̀ òkú tó sùn níbi fẹ̀jẹ̀ bọ́jú àtàwọn tó gbẹgbẹ́ tẹ́ bojú omi jẹ́, torí wọ́n ja ogun ìjà àjàwòdò ni. Nígbà wọ́n yin ìbọn, wọ́n tó wá ń lu àdásàdá, gbogbo mi wá kú fẹ́jẹ̀. Ẹnìkan wá ní nígbà Balógun Akéré kàn gbé ẹsẹ̀ sódò, ó kàn di ẹ̀jẹ̀ ní àlọ́ lè yùn àlọ́ ni. Bẹ́ẹ̀ lẹ́nìkan náà ṣe ìtàn kan tẹ́lá àwọn ṣe sinimá, wọ́n ní Balógun Akéré ó ní igbá kan tí máa ń lò lójú ogun. Àbá ẹ sọ ogun táwọn bàbá wa ń jà ju pé èèyàn máa ń pọ̀fọ̀ lójú ogun, ìbọn wọn ò fi já orí rẹ̀ dànù. Tó bá lọ́fọ̀, tó bá lóògùn tó ṣe, ó ti ṣe ń lé. Ìbọn níbi tẹ́ ti ń rọ̀jò ìbọn lọ́tún rọ̀jò ìbọn lọ́sì, wọ́n máa ń láwọn baba aláwo, wọ́n máa ń gbà wọn oníṣègùn wọn lọ ogun tí wọ́n máa bá wọn ṣe ọ̀fọ̀. Àmọ́ kì í ṣe olórí ogun tí wọ́n máa pàṣẹ ogun ní olóhùn pọ̀fọ̀ lásìkò ogun. Níbo?
Kì í ṣe pé sẹ́ńtàmọ́ ònú fíìmù àìgbọ́pọ̀ ọkọ́ àìgbọ́pọ̀.
Níbo? Wọ́n láwọn èèyàn tí wọ́n máa bá wọn ṣètò oyún lọ́tọ̀ ni. Ogun ọ̀dà ọdún kan ló ti lé lójú ogun yìí tí Ìbàdàn ò rí lé sàgbà. Ọdún kan wọ́n ti ń jagun lọ, ìtẹ́ ti wà lójú ogun. Ogun tó le jù yín lọ bẹ́ẹ̀ tó ṣe gbọ́gèdè gbé náà lọ́jà, ogun tẹ́fọdún 16 jà, kò tí ì sí ogun tó le tó mo sì ń bọ̀ ń bẹ̀. Ogun ní gbogbo orílẹ̀ àgbáyé, kò sí ogun abẹ́lé, kò sí ogun abẹ́lé tó le tó ogun Èkìtì parapọ̀ tó Gèdèǹgbé jà. Èèyàn yẹpẹrẹ ló pò Gèdèǹgbé ni. Mo ní mo fẹ́ sọ ètò Ògèdèǹgbé kí mo fẹ́ kí gbogbo ayé ọmọ ta là ń pè lógèdèǹgbé agbógun gbòòrò. Káwá lè mọ bí Ògèdèǹgbé ṣe ní agbára tó. Ó wá pe ìpè káàkiri gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà pé ẹ dìde o, ojú ọ̀gbọ́dọ̀ ti ilẹ̀ Ìjẹ̀ṣà. Ṣùgbọ́n Iléṣà wá kú oríire nǹkan mẹ́ta láti dáàbò bo ilẹ̀ Ìjẹ̀ṣà. Ìlú olúùlú Iléṣà, olúùlú Ìjẹ̀ṣà tá à ń pè ní Iléṣà. Sọ pé a ní sọ pé kọ́ńtírì orílẹ̀-èdè ní gbogbo Ìjẹ̀ṣà, àwọn ìlú pọ̀ rẹpẹtẹ ń sì dákọ̀ gbogbo wọn. Àmọ́ olúùlú wọn iná ní kíni ìní Iléṣà. Bí orílẹ̀-èdè ṣe jẹ́ Ìjẹ̀bú tí gbogbo ìlú tí ń bẹ ní ilẹ̀ Ìjẹ̀bú tí wọ́n pọ̀, tó ṣe pé Ìjẹ̀bú Òde lolúùlú wọn. Bí ti Ẹ̀gbá náà ṣe rínú, Ẹ̀gbá mẹ́ta ni wọ́n ń jọ wọ́n tó wá sọ Abẹ́òkúta di olúùlú lónìí.
Àwọn Ẹ̀gbá ti wà tipẹ́, kìí ṣe 500 ọdún, ó ti lé ní 500 years tí wọ́n ti ń bẹ kó tó di pé wọ́n á tó wá lọ tẹ ìmí olúùlú tí ó jẹ́ ìjókòó gbọ̀n papapọ̀ tí ó máa jẹ́ Abẹ́òkúta ní nǹkan bí ọdún 1830. Kí ni nǹkan àkọ́kọ́ orí ilé ńlá àkọ́kọ́ tí Iléṣà kọ́kọ́ ní ni wípé igbó ńlá, igbó dídí yí ká. Sọ wọ́n láwọn igbó dídí tó wá yí ká yìí, odò wá yí gbogbo Iléṣà ká, òṣèlé ní odò.
Odò Iléṣà ká.
Ọ̀kàrẹ̀ àwọn odò irú ẹ̀ ní odò Fẹ̀jẹ̀bẹ́jú tẹ́ ti jà. Ọ̀wárẹ̀ lẹ́ẹ̀kejì Ọlámilẹ́kan, wọ́n wá tún gbé yàrá. Sọ pé mo láwọn òkè yí Iléṣà ká ní gbogbo àwọn ọ̀nà jíjìn níbi àwọn òkè, wọ́n wá tún gbẹ́ yàrá tá à ń pè ní ọ̀gbun kòtò ńlá. Yóò fẹ̀ débi wípé fífẹ̀ rẹ̀ tá a bá wo ní gúngùn rẹ̀, èmi lè tó ẹsẹ̀ bàtà lọ́nà 20 sí ẹsẹ̀ bàtà lọ́nà 50. Jíjìn rẹ̀ wá tó ẹsẹ̀ bàtà lọ́nà 40, tó pé ẹ̀ ń bá já bẹ́ẹ̀ ikú ni. Wọ́n sì ti kó àwọn nǹkan tó lè ṣèyàn léṣe bí òkúta gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Ààbò kejì fún Iléṣà. Lẹ́yìn náà Iléṣà wá ní odi ìlú tó ṣe pé ó nípọn dáadáa. Nílẹ̀ Yorùbá wọ́n gbà pé ní odi tó lágbára jù ní odi ilẹ̀ Ìjẹ̀ṣà, odi Iléṣà. Sọmọ tá à ń pè lódi Ọlámilẹ́kan.
Ìmọ̀ o bàbá o.
Ó ní ògiri tá a mọ yípo òlú tá a lè pè níbi wọ́ọ̀ ni là ń pè é, tàbí ká pè ní fẹ́ǹsì kọ́ba lè yá àwọn ọmọ ìsìn. Ògiri ìgànná tá a mọ yípo bí ìlú odidi ìlú ṣe wá tó láyé ẹjọ́ náà, wọ́n ṣe wá mọ yípo òlú tó gbé, wọ́n tó wá gbẹ́ kòtò yíká, àwọn odò tó wá máa bẹ lọ́nà jíjìn. Sọmọ pé láti wá gba Iléṣà, Ìbàdàn wà á ṣiṣẹ́. Àkọ́kọ́ wọ́n ti wà nínú igbó, wọ́n ti ń jà, wọ́n gbọ́dọ̀ gba gbogbo odò. Nígbà wọ́n bá gba gbogbo odò tán, tẹ́ ti fọdọ́ odò ibi ìfẹ̀jẹ̀bọ́jú tíjà ti le, wọ́n ti kọjú odò. Ọwọ́ á ku Àwọn ọ̀gbun tá à ń pè ní yàrá, kòtò ńlá tá a gbẹ́ yípo.
ọ̀gbun.
Kòtò yìí ní ìbílù bá ṣe tó wọ́n ṣe máa ń gbẹ́ yípo rẹ̀, tó gbé wọ́n sì fi àwọn ọmọ ogun sí i. Àwọn ọ̀tá ọ̀gbẹ́ ọ̀tá wọ́n wá ti fi àwọn tó mọ ìbọn àtọ́fà ta, àwọn ti wà lódì kejì. Ọ̀tá sì fẹ́ gbé nǹkan tí wọ́n fi rékọjá rẹ̀ ni wọ́n mọ̀ fìbọn dá wọn padà àti ọfà ni. Kò wá ní rọrùn fún wọn. Sọ pé gbá pé àwọn yóò fún wọn láyè pé ọyá ẹ tó nǹkan sórí rẹ̀ kẹ́ ẹ kọjá, kò ní rọrùn fún wọn láti ẹsẹ̀ mọ́ kankan láti lè rékọjá abẹ. Bóyá gini wọ́n tò mọ́ra wọn tí wọ́n fi ṣe àkàsọ̀ ni o, àbí tí wọ́n fi kọjá yóò le. Káwá lè wo bí ó ṣe le fún Ìbàdàn tó láti kó Iléṣà.
Táì sọbẹ̀ di tọ́ ọ̀gẹ̀dẹ̀.
Ìtọ́ ọ̀gẹ̀dẹ̀ tí ọ̀gá wọn tó ti fayé lẹ̀, Báṣọ̀run Ògúnmọ́lá ni wọ́n sọ Iléṣà dì. Ọ̀wá rí nǹkan kan wá ṣẹlẹ̀ tó ṣe wípé ọwọ́ á fún Ìbàdàn lókun. Ṣé mo sọ fún ọ pé oró wùsì, àwọn míì àmọ́ ní oró wùsì, kìí ṣe oró wùsì o, oró poison, oró wùsì ọdẹ ni.
Rèmí dòdò.
Ẹ̀yọ́ ọdẹ ni oró wùsì, ọdẹ ńlá ni. Tó bá wá ṣe ọdẹ lọdẹ apẹrin, ọdẹ apẹfọn ni. Ọmọ wa fi oró poison sí ara ọfà tí ó fi pa ẹran. Tó bá ti wá bá erin, yóò wá kú. Tó bá ti wá débẹ̀, yóò wá ní oró tó wú tó sókè òun, ẹ kọ́kọ́ gé bẹ́ẹ̀ dànù. Oró wú, ó wú sókè, ó wú sí i, yóò wú sí i. Yóò bá pè oró wú sí i, orúkọ ọdẹ rẹ̀ ní Àlàjẹ́ ni. Sọ wá rí oró wú sí i, ó wá ní ọmọ kan tá à ń pè ní Akérédolú. Kí mo pè é?
Akérédolú.
Akérédolú. Sọ wá rí Akérédolú yìí.
Olóko olórí ogun àjàjà ìwọ náà.
Akérédolú ní ẹ̀gbẹ́ kan, Ọlábọ̀dé gangan ni àkọ́bí, Akérédolú kọ́ ni àkọ́bí. Àmọ́ Ọlábọ̀dé ti kú lógun Ẹ̀gbá ní ogun Ìpẹ́rù lójú ayé bàbá rẹ̀. Ìní àkọ́bí fi wá bọ́ sọ́wọ́ Akérédolú. Ó sì tún wá ní ọmọ kan máa ń pè ní Akírínsá ọmọdé. Ó tún wá ní kan tá ń pè ní Ọ̀ṣúngbẹ́kún.
Ọ̀ṣúngbẹ́kún.
Nǹkan tó wá kan Ọ̀lá.
Ọ̀lá.
A sì lè gbé pé àmọ́ àwọn kan ní pé ọlá ni, àwọn kan ní ọ̀la ni. Ṣùgbọ́n gbà mọ́ wá pé bàbá mi ara àwọn ọmọ Ọ̀ṣúngbẹ́kún nìbàdàn, wọ́n ní ọ̀la ni o.
Pé ọ̀la iná wa ń pè ní Kọ̀bọ́mọjẹ́. Ilé Òrówùsì náà là ń pè ní ilé Kọ̀bọ́mọjẹ́ nìbàdàn. Òrówùsì gangan ló ní ilé òun. Àmọ́ orúkọ ìtọ́wá kẹ̀nú àwọn akọni ọmọ rẹ̀, àwọn ọmọ rẹ̀ márùn-ún lórúkọ wọn wọ ìwé ìtàn. Torí pé ọ̀rẹ́ mi pàtàkì Maruf ó ti gbé iṣẹ́ ìtẹ̀yìn fún mi pé kí n bó ṣiṣẹ́ nípa Orówùsì, ọ̀rọ̀ ń bọ̀ ńbẹ̀ lọ́jọ́ iwájú. Sọ wá rí Akérédolú yìí, ọ̀rọ̀ wá pín méjì. Apá kan nínú àwọn ẹrú rẹ̀ àbáwọn ọmọ ogun rẹ̀ ni wọ́n wá rí wípé ọ̀gbun yàrá tí kòtò tí Iléṣà gbẹ́ kò parí síbi òkè tẹ́rò pọ̀ lọ parí sí, pé lọ fẹnu sọ òkè báwọn ò ní lè gùn, pé kò parí bẹ́ẹ̀, pé àpáta kan ń bẹ lọ́nà ẹ̀yìn tó gbó ṣe é gbà. Ibẹ̀ làwọn sáǹsá ilẹ̀ Ìjẹ̀ṣà máa ń sá gbà jáde kúrò nílùú. Nífẹ̀ẹ́ kọ́ máa dé o. Apá kan wá ní rárá, ó ní obìnrin kan tí ń fẹ́ ní Iléṣà. Ìgbà tó wá wá sábà lágọ̀ọ́ lọ sọ àṣírí fún un. Bó ló ṣe débì? Ẹ pẹ́ ń bi tẹ́ ẹ wà, ọ̀nà àbáyọ ń bẹ. Sọwárí Akérédolú yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ogun fẹ́ràn rẹ̀ púpọ̀. Kódà ọ̀pọ̀lọpọ̀ fi olórí ogun wọn lẹ̀, wọ́n sọ ní babalógun wọn. Ó ti wá máa àṣírí, kò wá sọ, kódà kò sọ fún bàbá rẹ̀. Nígbà wá di ọjọ́ kan, Akérédolú bá ọba tamọ́ra ọwọ́ ẹ̀wọ̀ ogun, ọba jáde lágọ̀ọ́gun, ibà ń lọ kẹ̀kẹ́. Òkìkí kò sí sọ́bi tí ń lọ. Bàbá rẹ̀ wá ń bẹ nínú àti bàbá tiẹ̀ lágọ̀ọ́gun tá à ń pè ní tẹ́ǹtì, abẹ́ tẹ́ǹtì tí àti bàbá tiẹ̀ lábẹ́ àgọ́gun. Bàbá èyí ń bá bí, torí wọ́n tún máa ń pe Akérédolú ní èyí ń bá bí, torí pé gbogbo Ìbàdàn fẹ́ràn rẹ̀ pé àwa la bá bí. Tó ní wàá wòye pé ọ̀dà o, kí ni ọmọ yín mà ti ń lọ sóògùn. Bàbá ẹ̀ bá jáde kọ̀wé wo ogun, ọwọ́ ẹ̀wù àlárì lọ́wọ́. Akérédolú padà, ìsà ń pariwo padà. Bí mo ṣe sọ fẹ́gbọ́n rẹ̀ náà nu ní ogun ìparun tí ọ̀gbọ́ tó fi lọ pàdé kú rẹ̀. Bó ṣe ń sọ tó ọ̀pọ̀ ń pe ọmọ rẹ̀ padà. Àwọn ọmọ ogun rẹ̀ tí àwọn ọmọ ogun àwọn ẹ̀ṣọ́ rẹ̀ ti ń dìde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ akọni Ìbàdàn táwọn ọmọ tí ń ṣẹlẹ̀ lógun, wọ́n kà gbọ́ ni pé bàbá èyí bàbí ti ń lo ogun, bàbá èyí bàbí ti ń lo ogun, bó kálukú ṣe ń ta mọ́ra nu. Nígbà tí wọ́n fi dé, wọ́n ti ré kọjá wípé àwọn olórí ogun gbọ́dọ̀ máa wo ìpàkọ́ àwọn lọ lójú ogun. Lọ jagun ọmọ mi, mo fẹ́ pè padà, ò ṣeé wí mọ́. Ojú ogun ni wọ́n gbé ẹ̀wù olórí ogun Orówùsì iná gbé bá. Èyí ń bá bí ọmọ rẹ̀ Akérédolú ó ti yà sínú igbó. Inú igbó tó wọ̀, ó rí i pé àwọn ẹ̀ṣọ́ díẹ̀ táwọn Ìjẹ̀ṣà kó bẹ́ẹ̀ pé kí wọ́n máa sọ àwọn tó bá fẹ́ gbabẹ̀ sápò ológun, wọ́n pa wọ́n dànù. Nígbà wọ́n pa wọ́n, wọ́n gbabẹ̀ kọjá, wọ́n wọ àárín bíi tí kòtò ń wà, wọ́n bẹ̀rẹ̀ sí ní rọ̀ nǹkan di, wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn. Nígbà tí Orówùsì rí gbogbo Ìbàdàn, ẹ̀ tó bá dà lọ́wọ́, ẹ̀ tó múbọn lọ́wọ́, gbogbo wọ́n bẹ̀rẹ̀ sí ní rọ́ ọbẹ̀, wọ́n rọ́gi sí i, wọ́n ń gégi. Báyìí ni wọ́n ṣe gba kòtò ọ̀gbun ńlá o, tó ṣe pé tó yí Ìjẹ̀ṣà, tó yí Iléṣà po. Ó wá kú pé ẹ̀yìn odi Iléṣà ni wọ́n wà. Sọ pé wọ́n ti gba gbó Ìjẹ̀ṣà, wọ́n ti gba odò, wọ́n ti gba odò ló jẹ́ èkejì tó yí ìlú, wọ́n ti wá gba ọ̀gbun báyìí, kòtò tó tá ń pè ní yàrá. Ó wá kú pé odi Iléṣà
Odi gan ó sì fi wọlé sínú ọlá.
Ibi tí ọlọ́mọ ò ti wá mọmọ nìyí. Ẹni tí ó gba odi Iléṣà yóò múra. Ẹni tí ó gba odi ilẹ̀ Ìjẹ̀ṣà, olúùlú ilẹ̀ Ìjẹ̀ṣà tá à ń pè ní Iléṣà, ó tó fẹ́ fi ẹ̀mí ara rẹ̀ ṣòfò, ó sì fẹ́ fi ẹ̀mí àwọn tó kó wá ogun ṣòfò. Yóò lé o, torí wípé Iléṣà ò ní gbà kí wọ́n gba odi yìí. Tí wọ́n fi lè gba odi, wọ́n wọ ìlú Iléṣà. Fún ìgbà àkọ́kọ́, ẹnìkankan ò gbé ogun dé ẹ̀yìn odi ìlú Iléṣà yìí. Orówùsì ó gbógun wọbẹ̀ o. Nígbà táwọn ń sọ yìí, agbára àti ògo Ògèdèǹgbé agbógungbòrò tí ń kàn. Ògèdèǹgbé wá yan àwọn ẹ̀ṣọ́, àwọn atamátàsé, ṣé sniper kọ́lẹ̀ ń pè é, àtàwọn tó mọ ọfà ta dáadáa. Ó wá fi wọ́n sí orí àwọn igi ńláńláńlá àti orí àwọn yàrá ààbò tí ń bẹ níbi odi Iléṣà. Ìbàdàn tó bá yọjú kò bá bó sojú ni.
Bó sorí ni ìbọn ò mú, ọkọ̀ ò mú. Ògèdèngbé dúró, ó lé Ìbàdàn sẹ́yìn, ẹ̀mí ń bọ́ lọ́tún, ẹ̀mí ń bọ́ lọ́sì, òfò ń lọ. Nígbà wá rí báyìí, Ìbàdàn wá rí wípé ọ̀nà kan ń bẹ, wọ́n ti gba gbogbo àwọn oko ọ̀nà Ìjẹ̀ṣà lápá ibìkan tí ọ̀nà odò ni oúnjẹ ń gbà wọ ìlú Iléṣà. Wọ́n wá pinnu láti lọ gba ibẹ̀. Ògèdèngbé wá rí i, Ògèdèngbé ní ẹgbẹ́ tí mo mọ̀ ẹ́ jẹ dé. Ògèdèngbé gbé ogun ńlá lọ o, àlépa ló lé ogun Ìbàdàn. Nígbà wá dé àgọ́gun Ìbàdàn, wọ́n wá lọ bá Orówùsì olórí ogun, olórí Orówùsì ní ọ̀dà wèrè láfẹ́ wo wèrè, ẹ lọ pé Ògbórí Ẹ̀fọ̀n wá ẹ̀hànà.
Àjàyí Ògbórí Ẹ̀fọ̀n.
Ọ̀kadì Ògbórí Ẹ̀fọ̀n Bọ́bì Látòósà, ìwọ náà Bọ́bì, ẹ̀yin méjì mo fẹ́ fún ní sẹ́sẹ́ o. Ibi ogun tí ó jẹ́ kí Látòósà àti Ògbórí Ẹ̀fọ̀n ó bẹ̀rẹ̀ sáà tí wọ́n rèé. Ẹ wá lọ sí ọ̀nà odò, ìwọ Látòósà sórí ọ̀nà tó wọ tó jáde sí ìlú míì tó lọ sáwọn ìlú Ìjẹ̀ṣà yòókù lọ dúró ń bẹ̀. Sórí ìwọ Ògbórí Ẹ̀fọ̀n, ọ̀nà tó wọ ọ̀nà Iléṣà tó wọ odi Iléṣà lọ dúró ń bẹ̀. Ẹ wá fi yòókù lẹ̀ fún gbogbo ogun Ìbàdàn. Wo nǹkan tó ṣe àwọn kéékèèké, Ògbórí Ẹ̀fọ̀n ìjòyè ńgbà náà o. Bí Ògèdèngbé agbógungbòrò ṣe pín ogun sí mẹ́ta ní tó sọra rẹ̀ di mẹ́ta o. Ilà àwọn èèyàn wá sì gbọ́ pé Ògèdèngbé pínra rẹ̀ sí mẹ́ta, Ògèdèngbé pín ogun sí mẹ́ta ni. Bí Ìbàdàn náà ṣe pín ogun sí mẹ́ta, ọyá ẹ̀yìn kan ẹ lọ kojú Látòósà, ẹ̀yìn kan ẹ lọ kojú Ògbórí Ẹ̀fọ̀n. Ògèdèngbé gan fún rẹ̀ wá dúró ti bàbá wọn Orówùsì. Ìjà ńlá lé, ìjà ń lọ tó ṣe pé ogun yìí burú, torí pé ogun rorò, ẹni ogun pa àpagbé ni. Lẹ́yìn tí èsè àwáwí tí kìí ṣe àlọ́ fún odidi ọjọ́ 5 gbáko, irú ìjà bẹ́ẹ̀ ò tí ì ṣẹlẹ̀ rí níjọ́ mo ti ń ṣe ìwádìí nípa ìtàn. Fún odidi ọjọ́ 5 gbáko tí ò sí pé ọmọ ogun kan yóò lọ sinmi àbí yóò lọ jẹun àbí mo fẹ́ lọ ṣe ẹ̀yọ́, ìní ìjà ṣe ń lọ láàrin Iléṣà àti Ìbàdàn ní ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta fún odidi ilé ó ní gbàtà ọmọ méjì gbàtà lọ sọ́dọ̀ bàbá wa ọba ńlá ilẹ̀ Ìjẹ̀ṣà. Wọ́n ní pé ẹ̀ẹ̀kan ní oṣù àbọ̀ ẹ̀ẹ̀kan lóṣù 3 lògèdèǹgbé máa ń jẹun. Èyí ó wù kárí á rí i pé arápẹ̀rẹ̀ ń tọ́sọ mọ́ bẹ́ẹ̀, wọ́n ní lóúnjẹ rẹ̀ fi máa ń pọ̀. Fún odidi ọjọ́ 5 Ògèdèǹgbé ò jẹun, Látòsà ò jẹun, Ògbórí Ẹ̀fọ̀n ò jẹun, gbogbo ọmọ ogun ò jẹun, wọ́n sì ń jagun lọ. Tó o pé ńlá fi ń bẹ lọ́hùn pé ká má rogun o, ká má rọ́tẹ̀, pé ẹ gba odi Iléṣà, ẹ ṣe ọ̀nà oúnjẹ, ẹ sì gbógun wọlé Ìjẹ̀ṣà, tẹ́lẹ̀ kò ní wọ̀rí. Ẹ̀mí ó yà ṣòfò, ẹ̀mí sì ṣòfò lọ́ọ̀tọ́, Ọlọ́run ní járó fún ẹ̀mí mọ́.
Àṣẹ àṣẹ.
Nígbà tó rí báyìí, bàbá wa wá Iléṣà Àdìmúlà ọ̀nẹ́sẹ̀ sí Ògèdèǹgbé, ọ̀kàrẹ̀ o Ògèdèǹgbé, àwa gbàdájú pé akọni ní ọ́ lóòótọ́, mọ̀ ń bẹ láyé o, èyí sí láyé mọ́ o, ó ti fìtàn balẹ̀ yìí pé lóòótọ́ ni àsọtẹ́lẹ̀ ń bẹ lórí rẹ̀, àmọ́ o mọ̀ bẹ́ Ògèdèǹgbé, jẹ́ ká jà wà fún Ìbàdàn, kájógun ó sinmi o, kájógun ó mí. Ògèdèǹgbé ránṣẹ́ padà lọ bá ọwọ́ Iléṣà pé mo ti bẹ̀rẹ̀ eléyìí náà o, ìsì parí ẹ̀ ni ipe Ìbàdàn wọ Iléṣà, àníṣe ẹnìkan yóò jọ fàyè lẹ́nu àwa méjèèjì, ẹfẹ̀mí àti Ògbórí Ẹ̀fọ̀n ńlẹ̀ ọ̀rẹ́ mi ni àmọ́wọ́ ara wa àti Látòósà. Látòósà ju ó ju Ògèdèǹgbé lọ́wọ́ ọjọ́ sí nínú rọ̀, àmọ́ wọn àti Ògbórí Ẹ̀fọ̀n ìrọ̀jọ́ ni wọ́n. Báyìí ni ìjà ṣe ń lọ o, tí ń lọ kíkankíkan. Nígbà ó yá, ọwọ́ bẹ̀rẹ̀ sí ní dun àwọn ọmọ ogun Ògèdèǹgbé, ọwọ́ bẹ̀rẹ̀ sí ní dun àwọn ọmọ ogun Ògèdèǹgbé. Arẹwà Olúyẹmisí wọ́n ti darapọ̀ mọ́ wa. Àwọn tá ẹ̀sẹ̀ wò, ẹ má bá wa fi ṣọwọ́ káàkiri fún àwọn èèyàn, ẹ má bá wa fi ṣọwọ́ káàkiri fún àwọn èèyàn. Ọ̀dà ò, gẹ́gẹ́ bí a ṣe máa ń kéde fún wa o, Fáàtà ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Ẹ̀yin náà o, ẹ lè dìde láti máa ṣe agbátẹrù àwọn ìtàn tá à ń sọ. Ojúṣe gbogbo wa ni bóò ní ìtàn àti àṣà wa bóò ní òṣè ní parẹ́. Á rí i pé mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ṣe pé wọ́n ṣe agbátẹrù bá a ṣe lè sọ ìtàn Ògèdèngbé yìí. Nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀, táwọn èèyàn ń bi mí pé apá mélòó ni ìtàn Ògèdèngbé ò ní olùkọ́ àgbà. Mo ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí o, ibi títàn bá ti dúró iná ni ó ti dúró, torí pé bí ìwádìí bá ṣe wá, bó bá ṣe wà lọ́wọ́ mi sí, bẹ́ẹ̀ náà mo ṣe máa ń sọ, torí òní kọ́, torí àwọn ọmọ wa ni. Bóyá ẹsẹ̀ wá ń darapọ̀ mọ́ wa, orí Facebook láti kọ́kọ́ máa ń sọ ìtàn yìí, ní orí Facebook Ìtàn Yorùbá. Lẹ́gbàá tá a bá sọ tán, láà download ẹ̀, láti ẹsẹ̀ wá upload ẹ̀ sí orí YouTube ní òru. Ìdí náà ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtàn máa ń sọ pé àwọn ò tí ì rí apá kìíní kan gbọ́. Live la máa ń ṣe lórí Facebook, torí náà èyí tó ṣe pé orí YouTube lẹ́tọ̀ọ́ ti máa wò wá. Èyí lè máa ń darapọ̀ máa ní aago 6 àrọ̀lẹ́ aago Nàìjíríà ńlá máa ń ṣe ètò inú àtúnṣe lọ́la ní ọjọ́ Àìkú, ọjọ́ Sunday pẹ̀lú ní aago 6 àrọ̀lẹ́ ní orí Facebook. Torí náà orí Facebook láti kọ́kọ́ máa ń ṣe kó tó wá wá sí orí YouTube. Pẹ̀lú ẹ̀kọ́ ọlọ́gbà tó lọ́n bá ní kiri sí ó pé bá a ṣe ń wò wá live lórí Facebook láàmú wò wá live ní orí YouTube. Ọ̀dà o, nígbà wá rí báwọn, ọwọ́ bẹ̀rẹ̀ sí ní dun àwọn ọmọ ogun Ògèdèǹgbé tó ṣe wípé láàrin kan èèyàn tó tó 140, 140 ńlọrọdẹ ṣubú lójú ìjà àtàwọn tó gbọgbẹ́. Àwọn Iléṣà ní pé ẹ má kó wọn kúrò lójú ogun, ẹ má kó kọ́ má bàa kó jàyà báwọn èèyàn. Àmọ́ nígbà tí Ògbórí Ẹ̀fọ̀n àti Látòósà jọ dàbí ọgbọ́n, wọ́n lọ lóbìrípo, wọ́n pa wọ́pọ̀, wọ́n pa ogun pọ̀ lẹ́ẹ̀kan náà, wọ́n rọ́ Iléṣà padà sẹ́yìn. Báyìí ni lẹ́yìn ọjọ́ keje, Látòósà Ìbàdàn àti Ògbórí Ẹ̀fọ̀n Ìbàdàn wọ́n fojú kanra wọn o, wọ́n wá jọ pa àgọ́ papọ̀ sójú kan. Wọ́n gba ọ̀nà odò tó ṣe pé ibẹ̀ ló ń jẹ́ ń gbà wọlé fún Iléṣà. Ọlámilẹ́kan, Ìbàdàn ti gba ọ̀nà odò tó ń jẹ́ ń gbà wọlé fún Iléṣà. Nígbà orí báyìí ló di wípé ọkàn Ìbàdàn ti balẹ̀ yìí pé àláwọn wọ Iléṣà, kọ̀ wá kú bò làwọn ṣe wo òdì Iléṣà. Ibi tí nǹkan tó wá kì sí nì tó ṣe wípé ìjà lọ́tún ìjà lósì, Ògèdèngbé yarí kanlẹ̀ pé òun ò ní gbàṣẹ́ pé orírun mi ẹnìkan kò à mo ṣetán láti fẹ̀mí mi lẹ̀ le. Báyìí ni ẹ̀mí tún ṣe ń bọ̀ o, tógèdèǹgbé ọ̀gbà kíjà ó parí kógun ó sinmi. Ọlámilẹ́kan, ogun là ń ròyìn o, ogun là ń ròyìn.
Ẹ tí mo dákẹ́ tí mò ń wò yé bàbá.
Ogun nu, ogun nu.
Ó yẹ ẹjẹ́ ń gbé ìmìrè lẹ̀ Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ òbí. Ọmọ ẹlẹ́ni àṣẹ ẹ̀ka ẹ̀ńlẹ́ ń bẹ̀ ń ọláṣẹ́wọ́ ọmọ agbódòkoro nímòye díẹ̀díẹ̀ ń lobì báwọn ọ̀rọ̀ lókìtì ẹ̀kọ́. Òkèèké láṣọ òde ìgbàjọ ẹlẹgọdọ tí ẹmi láṣọ òde Ìjẹ̀ṣà. Èmi kò mọ bí tí Àbẹ̀ní ti rẹ́gbàá rọ̀ wọ́n gógógó. Èyíkéyìí tí ẹ bá rí lọ́jà ni ẹ rà fún mi wálé.
Nígbà orí báyìí, ọwọ́ àbùkù tó wá ránṣẹ́ padà lọ bá Ògèdèǹgbé. Ògèdèǹgbé, mo forí adé bì ọ́, ẹ̀mí ń sọnù, ẹ̀mí ń sọnù lójoojúmọ́. Bá a ṣe wáyé páàrí láàrin o, ogun lè má wọlé sà. Àgbọ́nú tẹ̀lé ti tẹ ilẹ̀ tẹ́ ti fi ìlú Iléṣà yìí lọ́lẹ̀. Àmọ́ bó bá ṣe pé bí aṣẹ̀dá ṣe ṣeré, Ògèdèǹgbé jèwúrẹ́ awo olùgbẹ́gbẹ́. Tá a bá ní pé kógun ọmọ wọlé sà, ìwọ náà ní ìgbẹ́kẹ̀lé wa. Tí gbogbo ogun bá kú tán kọ́, ta ló fẹ́ ṣe léde ni? Ògèdèǹgbé àgbà o, ó tún ń jagun lọ níṣẹ́. Àní bó bá kú èmi nìkan ṣoṣo Ògèdèǹgbé agbógungbòrò, ogun ò ní wọlé Ìjẹ̀ṣà.
Èmi ni bàbá yín fẹ́ wá relé bẹ̀rẹ̀ rí nǹkan ni. Kí ni bàbá yín fẹ́ wá délé bẹ̀rẹ̀? Ẹ̀ǹlẹ́ ọmọ ogun ràlú ọmọ rìn lọ́sìn. Ọmọ kúkú ndùkọ́ àbẹ̀wé gẹ̀rúgẹ̀rú ọ̀pọ̀lọpọ̀ ogun àtìrúmọ́ gàlégàlé. Àbẹ̀ní bó o lọ́pọ̀ ògùn bó o lékè kò ní í jẹ́.
Bẹ́ẹ̀ ni Ìbàdàn ń súnmọ́ ìlú tí wọ́n ń súnmọ́ odi. Kò sí ọ̀nà tó jẹ́ lè gbà wọlé fún Iléṣà, kò sọ́nà téèyàn lè gbà jáde. Ogun Ìbàdàn ti yí wọn po. Ọ̀wá Àdìmúlà fúnra ẹ̀ wá gbéra ọlọ́bi tí Ògèdèǹgbé pàgọ́ sí.
Ẹ̀yin èèyàn, ẹ ṣe gààyà fún mi, mo fẹ́ bọ́gẹ̀dẹ̀ǹgbé sọ̀rọ̀. Ògèdèǹgbé, Ògèdèǹgbé, òrìṣàrà yìí bí Ògúndàmọ́lá.
Ó kì délé, ó kì tán.
Orí adé ni mí ń gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún ọ ní ìbá dọ̀bálẹ̀. Ògèdèǹgbé ṣe ń sí adé kí n dọ̀bálẹ̀ fún ọ. Èèwọ̀ bàbá ẹ̀ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ògèdèǹgbé jáwà jáwà, bó o bá tí ì kú ò láyé ọ ṣẹ́gun ògè apẹ́. Lóòótọ́ ni àsọtẹ́lẹ̀ ń bẹ lórí rẹ. Ògèdèǹgbé, mo súre fún ọ, ọ gbàràn Ìjẹ̀ṣà lẹ̀. Ògèdèǹgbé dorí kodò, ó mú ìbọn rẹ̀ lọ́wọ́. Ẹ lọ wo, mo ti fi àwòrán ìbọn Ògèdèǹgbé, mo ti fi hàn wá, mo ti fi hàn wá. Ògèdèǹgbé dorí kodò, bàbá o, tó bá ṣe pé ẹ fi tẹ́ ẹ fẹ́ nù o, nǹkan sórí adé lẹ́nu o, mo gbà o. Báyìí ni Ògèdèǹgbé ṣe ránṣẹ́ sí ọ̀rẹ́ rẹ̀ Ògbórí Ẹ̀fọ̀n. Ìwọ ọ̀rẹ́ mi Ògbórí Ẹ̀fọ̀n, tó mo rò pé kájọ jà kẹ́lẹ̀ kọjọ para wọn ni o, kókó ọ̀rẹ́ ọjà. Àmọ́ gẹ́gẹ́ bí ìmùlẹ̀ ọjọ́ kìíní tá a ṣe, torí pé òtàn Ògbórí Ẹ̀fọ̀n àti Ògèdèǹgbé nípìnlẹ̀ wọ́n jọ gbé wọn jùlù ni. Bó ṣe jẹ́ pé àsọtẹ́lẹ̀ ń bẹ lórí Ògbórí Ẹ̀fọ̀n náà ní ń bẹ lórí Ògèdèǹgbé, wọ́n sì àmọ́ wọ́n jọ ọkọ̀ jọ gbé wọn jùlù. Báyìí ni Ògèdèǹgbé ṣe kó ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn tó kó sọwọ́ sí Ògbórí Ẹ̀fọ̀n. Ògbórí Ẹ̀fọ̀n sì gbà á gẹ́gẹ́ bí ọ̀rẹ́ rẹ̀. Ẹ bá ránṣẹ́ padà lọ bọ́rẹ̀ mi o, Ògèdèǹgbé, mo rí ọmọ gbà o, ìní dalẹ̀ ọ̀rẹ́ láyé tí fi kúrò láyé. Ògèdèǹgbé, àbá àjagun jù bẹ́ẹ̀ lọ, ìní ọwọ́ mi kọ́ lóyún fi pa Ògèdèǹgbé, ò sì lè fọwọ́ rẹ pa mí. Kọ́ rántí ìmùlẹ̀ wọ ọjọ́ kìíní tá a jọ ń bẹ lógun nígbà ogun dòbìrí po mọ́ra wa. Báyìí ni Ògèdèǹgbé ṣe ránṣẹ́ pé ó dá o, mo fẹ́ fojú rí ọ o, ìwọ ọ̀rẹ́ mi Ògbórí Ẹ̀fọ̀n. Ògbórí Ẹ̀fọ̀n sì gbà sógèdèǹgbé lẹ́nu. Wọ́n kóra wọn lọ síbì kan, wọ́n sì jọ ṣèpàdé, wọ́n tún pa ewúrẹ́, wọ́n wá múlẹ̀ ìjọmọ ìyá pé èmi Ògèdèǹgbé, èmi nìkan ni ìyá mi bí, ìwọ Ògbórí Ẹ̀fọ̀n, ìwọ nìkan ni ìyá rẹ bí, lónìí a di ọmọ ìyá. Ìdínú o, gbogbo ẹ tó bá jẹ́ ọmọ Ògèdèǹgbé ní Iléṣà àti ọmọ Ògbórí Ẹ̀fọ̀n ní Ìbàdàn, ọmọ ìyá ni yín o, ìmùlẹ̀ tí ń bẹ láàrin bàbá yín nù. Ẹnìkankan tí ó bá sọ fún yín rí, ẹ lọ ṣèwádìí, ẹ ní olùkọ́ àgbà parọ́ kan. Ògèdèǹgbé Iléṣà àti Ògbórí Ẹ̀fọ̀n, Balógun Ògbórí Ẹ̀fọ̀n Ìbàdàn, ọba ńlá ilẹ̀ Ìjẹ̀ṣà, Ògbórí Ògèdèǹgbé àti torí Ògbórí Ẹ̀fọ̀n náà bà wá di balógun. Ẹ lọ ṣèwádìí o, èyí tí ń bẹ láàrin wọn, ìmùlẹ̀ ọmọ ìyá ni tó ju ti bíbí lọ. Nígbà wọ́n ṣe ìpàdé tẹ́sí múlẹ̀, kí wàá ní ìmùlẹ̀ wọn dáwọ́lé lórí.
Ọmọ olóbì kan ò ṣeun ṣeun kó bọ́kọ rẹ̀ rébi, ọmọ olóbì kan ò sì ṣèyàn ṣèyàn kó bọ́kọ rẹ̀ ré ìrìn àjò. Nígbà tó wá dé lẹ́ẹ̀kẹrìndínlógún, mo fárígá.
Ọlámilẹ́kan, kí ni ìmùlẹ̀ wọn dálé?
Mo náà mo fi ń wo bàbá.
Ọ̀sà gbọ́dọ̀ ládé o, nǹkan kan sáà ní ọwọ́ Iléṣà rẹ́sẹ́ sí.
Ọ̀tọ̀ ni tí ọwọ́ Iléṣà sọ, ọ̀tọ̀ ní ìmùlẹ̀ ọ̀rẹ́ láwọn ń mú bàbá.
Ọlámilẹ́kan, fi tá a ti gbé lọ́la nu, orí ìmùlẹ̀ yìí láti gbé lọ́la tá a fi mọ̀ yí pé ìtàn Ògèdèǹgbé agbógungbòrò ilẹ̀ Ìjẹ̀ṣà nǹkan kì í bẹ̀. Ọlámilẹ́kan, ò rí pé nǹkan kì í.
Ó kí bàbá o.
Àwọn tí ń pa àlọ́ pé ọkàn wọ Iléṣà ni, ọkàn mú Ògèdèǹgbé ni, ó mú bó ṣe dùn ún mú, ẹran ló fẹ́ mú mẹ́ẹ̀, ẹran ló fẹ́ mú. Ọlámilẹ́kan, ṣèbéèrè wà, ọmọ méjì, ṣèbéèrè wà. Iná ilé ti lọ, àti ẹ̀dúpẹ́ ó gbé wa díẹ̀.
Ibi tí ìbéèrè tí màá ti béèrè lọ́wọ́ yìí, tẹ́gbà tẹ́ sọ pé Látòósà ó dìbì kan mú, Àjàyí Ògbórí Ẹ̀fọ̀n ó dìbì kan mú, Ògèdèǹgbé náà wá pín ogun sí mẹ́ta. Mo bá pẹ́ mi pé Àjàyí Ògbórí Ẹ̀fọ̀n ń lọ ọ̀rẹ́ Ògèdèǹgbé ní í ṣe ìmọ̀ ìtì màá béèrè tẹ́lẹ̀ pé tí wọ́n á lọ gojú.
Ìlú ló pàṣẹ fún un ọmọ yìí pé ó lè jẹ́ tí ń bẹ́nu Orówùsì ní wípé ìwọ ló kú ti jẹ́ apá lọ́jọ́ sí, ìwọ náà ní ọ lọ kojú ẹ̀ hàn náà ọmọ. Ó lè jẹ́ tí ń bẹ́nu rẹ̀ nu.
Ẹ bàbá, ṣùgbọ́n Orówùsì ló fẹ́ kọjú Ògèdèǹgbé gẹ̀ mo pé Ògèdèǹgbé dúró ní odi, Orówùsì náà fẹ́ gbòdì wọlé àbí.
Orówùsì wà láàrin ogun, àwọn náà sì ń finá, ṣùgbọ́n wọ́n ti Odi òsè wó bá wọn tó di Ìjẹ̀ṣà, odi tó tóbi tó nípọn tó sì ga dáadáa fíofío ni.
Ọ̀rọ̀ tó di ń sìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sí bàbá.
Ó sì kù nínú igbó, ó kù nínú igbó. Kódà mo ti gba àṣẹ lọ́dọ̀ bàbá wa ọba ńlá lágbára lọ́jọ́ tá a bá lọ á tó wọgbó, torí tá a bá ti parí ètò ìfọ̀rọ̀wérò èmi àti bàbá wa ọba ńlá àti gbogbo ojú orí Ògèdèngbé ni o, gbogbo nǹkan ẹ̀ṣọ́ Ògèdèngbé ni o, gbogbo ẹ̀ láàárín. Kódà ẹ rí òǹkà ẹ̀rọ bàbá wa ọba ńlá ilẹ̀ Ìjẹ̀ṣà àrọ́mọdọ́mọ Ògèdèngbé, ẹ rí tó pẹ́ bá fẹ́ bá wọn sọ̀rọ̀ kẹ́ ẹ lè pè wọ́n kẹ́ ẹ bá lè mọ̀ pé ojúlówó ìwádìí ni. Ọmọ méjì máa bọ̀, máa bọ̀ báyìí, ọmọ bọ̀ báyìí, ọmọ bọ̀ báyìí.
Bàbá, kú àtàárọ̀.
Ọ̀kàrẹ̀ ọmọ méjì, ọ̀kàrẹ̀.
Bàbá, ìbéèrè tí mo fẹ́ béèrè.
Ó súnmọ́ bí dáadáa torí kíní oní náà ó ti ṣe ìyún ti re, ó ti lọ, ó ti ẹ̀ gbìyànjú.
Ó gbìyànjú bàbá. Ọlọ́run bá wa ṣéjì báyìí lọ tí a lè mọ lónà.
À ń dúpẹ́ lọ́dọ̀ àwọn alátìlẹyìn wa.
A dúpẹ́ o.
Bí ìbá ṣàwọn ni kò lè débi tó dé yìí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bàbá, bẹ́ẹ̀ni bàbá. Ǹjẹ́ Oròwùsì ló légun wọ ìlú Iléṣà ni?
Orówùsì kìí ṣe orò yún orò kọ́, oró poison.
Ok bàbá, ǹjẹ́ Orówùsì ló lé ogun wọ ìlú Iléṣà ni àbí bàbá rẹ̀ àbí Akérédolú, ọmọ rẹ̀ Akérédolú?
Ọ̀kàrẹ̀, Akérédolú òun náà wà lógun, òun ló gba ọ̀nà bíi ọ̀gbun kòtò tí wọ́n gbẹ́ ń lọ jẹ́ kí Ìbàdàn ó lè kọjá abẹ̀ tí wọ́n fi lè wà lẹ́yìn odi ilẹ̀ Ìjẹ̀ṣà.
Torí ẹ sọ pé bàbá rẹ̀ ń pè padà pé irú kó tó pa ẹ̀gbọ́n agídí ló kú ọ̀nà padà.
Ọ̀dẹ́bọ̀dé ní Ìpẹ́rù kọ́mọ̀bà
pọ́. Wọ́n wá gbé
ọmọ àwọn ọmọ rẹ̀ míì, Akínrínsá ń bẹ lógun, Ọ̀ṣúngbẹ́kún ń bẹ lógun, Ọ̀la Ọlá ń bẹ lógun.
Wọ́n gbé aṣọ ogun, wọ́n gbé nǹkan ìjà, wọ́n gbé wá bá níbi.
Olólègùn fún wọn, olólègùn ẹ̀pọ̀ lórí ogun nígbà wọ́n ti gbé bá ọmọ èyí tí bá wọn gba ọ̀nà ibi tí wọ́n gbà kọjá.
Tí wọ́n gbà kọjá. Ẹni tí mo fẹ́ kẹ́ bá wa tàn mọ́ lẹ́sìn náà nù orí àwọn ará ilé náà kí wọ́n pè é pé ọmọ ẹ̀ ló wá léegun, òun ló wá balógun gangan wá bọ̀ lẹ́yìn, ọmọ wà ní
wọ́n gbé aṣọ ẹ̀fọ́ lójú ogun, ọmọ ti gba àyè tó ló wá lé ogun tó pé gbogbo ogun ìlú ní bẹ lẹ́yìn gbogbo àwọn ògbórí ẹ̀fọ́ gbogbo tọ́lá àwọn kan ti ẹ̀ sọ pé ògbórí ẹ̀fọ́ ti kú òlógun kó tó di irọ́ o, kò rí bẹ́ẹ̀ o, àlọ́nù ìfẹ́ mọ́ fẹnu sátá èèyàn ń sì sọ ẹni tó gba lẹ́sà, ẹni tó gba lẹ́sà ká má parọ́, irọ́ àbùlà àwọn èèyàn máa pa. Ibi tí Akérédolú gbà ní ọ̀gbun tó bá di ọ̀la ilé ìwà sọ kúlẹ̀wúlẹ̀ ọ̀rọ̀.
Ṣe ìkan tó yà lẹ́nu ẹ ti sọ nìsín, ó tún wá ń ṣe ń lè mọ̀ ẹ pé ogun tó ń jà kì í ṣe ogun wọn máa ń pọ̀fọ̀ pé àdójúkọ ni Ìtawà ń pè ní pé tẹ́wà ìta mọ́mọ́ tẹ́wà ìta mọ́mọ́ yóò wà pé éwọ̀
kì í máa ṣeré. Inú fíìmù lẹ ti ń wò ẹni bo kò lè wọlé adíá fún kinní kan ń bọ̀.
Àwọn tẹ́ ń ṣe sinimá, mo fi máa ń sọ wọ́n ń tàbùkù àwọn baba ńlá wa láwọn tẹ́ ń ṣe sinimá. Mo fi dúpẹ́ lọ́wọ́ bàbá mi Ọ̀túnba Mọ́sọ̀bálájẹ́ Abímbọ́lá Davis nígbà parí ìtàn Ààrẹ Kúrúnmí Ìjàyè, ó rí i pé apá kìíní dé apá kejìdínlógún la bá dé tá tó fi gbé àlejò wá. Bàbá ní pé ó yẹ ká sọ di sinimá ní tààràtààrà, gbogbo bá a ṣe ń júwèé bẹ́ẹ̀ ṣe ń jagun, gbogbo bá a ṣe ń ṣe. Ó rí pé ẹlòmíì ọkàn sọ wọ́n kàn lójú ogun ni, ẹlòmíì ọkàn sọ wọ́n kàn lójú bí ìgbẹ́gbẹ́ èèyàn mẹ́wàá wọn kó lẹ́yìn lógun. Gbogbo tẹ́ ń jà fódìdí ọdún kan, wo iye ẹ̀mí tí ó ti ṣòfò.
Ìṣẹ́jú 15 láti wò níbi tí wà á bá ní àti wo.
Bẹ́ẹ̀ bàbá ṣe fíìmù mọ́ sísìn ni ó jẹ́ o. Sísìn fíìmù ni o.
Kódà tó bá fẹ́ ṣe fíìmù Kúrúnmí Ìjàyè yóò fẹ́ ní tó pé apá rẹ̀ yóò fẹ́ dé 10, torí gbogbo tá à ń ṣe ó rí pé bá a ṣe ń sọ à ń sọ torí àwọn àrọ́mọdọ́mọ wa tí ń bọ̀ ni. Kò sì ju ẹnìkankan náà lẹ̀ káàkiri àgbáyé. Ìtakọ́ni ilé èpò ń bẹ́ẹ̀ tó yẹ ká ti sọ di sinimá. Ilé Sanmi tí mo ti sọ̀rọ̀ ìtàn Ilé Sanmi dòde, olóyè Ilé Sanmi.
Olóyè Ilé Sanmi làwọn ò jẹ́ níta
Wọ́n sì jẹ́ Ilé Sanmi, wọ́n sì jẹ́ yó, wọ́n sì jẹ́ kú, wọ́n fi kó bá tàwọn àbúrò wọn. Ìbéèrè wo ló tún bẹ? Ọ̀yá, ìbéèrè wá láti ta àbí ọ̀yá ẹ bá ń kà á.
Ó ní irú aṣọ ogun wo ni wọn àwọn bàbá ńlá wọ̀ lọ? Bàbá ńlá mọ́ wọ̀ lọ. Irú aṣọ ogun wọn
Irú aṣọ wo ni àwọn baba ńlá wa máa
Ẹ̀ṣẹ́ tí wọ́n tó ṣé tí wọ́n tóògùn sí jígbìnrin ni àbí kakí àbí
Àbí wọ́n kàn bá gbádà wogun pé ẹ̀sùn bẹ́ẹ̀.
aṣọ Òfì, aṣọ òfì, tá bá ní aṣọ òfì, sányán, àlárì àti ẹ̀tù, àwọ̀ tó bá ní ní ọ̀sọ́ jọ́tà bá fi hàn wá ń kó wa. Orú fìlà tí mo dé ìbáyìí, àlárì ní kí mo pè é, Ìní pupa abẹ sórí eléyìí bẹ̀ yìí tó dàbí àwọ̀ bíi brown kọ́lẹ̀ ń pelé, Sányánù.
Àlárì. Sányán.
Tó bá wá ní àwọ̀ olómi aró búlù, ó ní ẹ̀tù.
Ẹtù.
Ó ní ẹ̀tù.
Àlárì sányán ẹtù.
Aṣọ wa ń báwọn ni wọ́n wàá fi ṣe aṣọ ogun. Wọ́n wàá rán ṣòkòtò rẹ̀ péńpé ni yóò dé, yóò kọjú orúnkún. Wọ́n máa to oògùn mọ́ lára o, bí àwọn oògùn ayẹta, òkígbẹ́, nǹkan kan, àjàṣẹ́, àjàbò, gbogbo ẹ̀ náà wọ́n ò tó mọ́ lára. Ṣùgbọ́n náà gbogbo ẹ̀ náà nǹkan ìbá máa pa wọ́n lójú ogun.
Wọ́n mọ̀ mọ́ pa kan ní àwọ̀ bàbá kan ní ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà.
Ògúnmọ́lá nù. Pẹ̀lú ẹ̀ náà ọ̀pọ̀lọpọ̀ ọ̀dà àṣẹ̀bọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára tuntun tó ti ṣubú lójú ogun ìsáwọn òtò ògùn mọ́ra. Bó ṣe rí nù. Tó adúpẹ́ o, oníyanṣẹ́ ọlọ́kàṣe gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ̀fẹ́ jẹ́ ẹ̀ṣẹ́ o, adúpẹ́ lọ́wọ́ yín o. Torí náà mo ṣe ń sọ o, àwa náà lè darapọ̀ mọ́ wa láti máa ṣe alátìlẹyìn fún ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. A sì lè kàn sí mi lórí WhatsApp. Mo kí ọ káàbọ̀, Sade Gold. A lè kàn sí mi lórí WhatsApp Ìtàn Yorùbá pẹ̀lú láti lè máa ṣe àtìlẹyìn fún ètò yín, ètò wa, Ìtàn Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Bákan náà mo sì wá dúpẹ́ lọ́wọ́ gba àwọn olólùfẹ́ Laji Abbas tí wọ́n ń bẹ ní ìlú òyìnbó, nílùú òkèrè. Wọ́n ti ṣe ètò nígbà tá a pè wọ́n pé tó wọ́n ní ká wá sanwó ètò ní Sobi FM nílùú Ìlọrin. A ti sanwó 30 ìṣẹ́jú o fún sáà kan gbáko, ó sì tún kó owó 30 ìṣẹ́jú náà. Àwa náà lè darapọ̀ mọ́ wa, owó bíi tí báyìí ni kí ètò tá à ń ṣe lórí rédíò kó má bàa parẹ́. Kódà ó tún kù ti Ìbàdàn, torí pé a ti dé ètò Ìbàdàn náà dúró ọjọ́ ti pẹ́, ṣùgbọ́n àwọn èèyàn wọn ń pariwo wípé tó olùkọ́ àgbà wọn tó fẹ́ kẹ́ ẹ padà sí orí rédíò kó bàa lè máa jẹ́ ẹ̀kọ́ fún àwọn ọmọ wa tá à ń bí, kí wọ́n bàa lè máa dá ojúlówó tàn mọ̀. Mo wá kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílùú Ìlọrin, látòrí bàbá wa ọba ìlú Ìlọrin tó fi dórí gbogbo àfáà Ìlọrin, gbogbo olùgbé Ìlọrin àti ọmọ bíbí ìlú Ìlọrin àti gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátá tó fi wọ ìpínlẹ̀ Kogi àti gbogbo ibi tó ọmọ Yorùbá wà káàkiri àgbáyé. Àpadà sí ibú, àpadà sí ìgbà kò ní bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa o. Ọlámilẹ́kan ọba ń dágbére kó tó gbà mọ́ta àtàrí kò bá ń káwọn ará ilé.
Tó títí ìgbà tá a tún jọ pàdé lórí ètò yìí, ká fi rí pàdé o.
Ọmọ méjì wọn náà ọba ń káwọn èèyàn kó tó gbà mọ́ lọ.
Gbogbo àwọn ilé, ẹ ṣé o, ẹ kú àdúró tí ẹ kú bẹ́ẹ̀ ṣe ń bá wa wò ó, Ọlọ́run mọ nífẹ̀ẹ́ tẹ̀yìn náà.
Tó mo kí wọn náà, Ọlálékan Ibrahim òun náà ti darapọ̀ mọ́ wa, Sade Gold, Arẹwà Olúwa Olúyẹmísí, àwọn náà ti darapọ̀ mọ́ wa. Tó bá a ṣe ń sọ, ẹ jẹ́ ká dìde o, ká ṣe àtìlẹ́yìn fún ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. A lè pè mí sórí àwọn òǹkà ẹ̀rọ yìí o: +234, bí mo ṣe máa ń wí, +2348023687432 tàbí +234 +2348032855888 8 mẹ́ta. Òun náà là ń wò lójú agbágbé wa títí ọ̀la tá a tún pàdé ní apá keje ìtàn Ògèdèngbé ilẹ̀ Ìjẹ̀ṣà. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ Lájí Abbas ni mo sọ pé ejò kan ò ní rọ́ọ̀lù wèrè pé láyè kó dúró. Ire o.
Orí bá ti kú kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Lájí Àbáàsì, àpàtẹ ìtàn mákùtà o. Èèyàn tó bá mojú Ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí i fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Lájí Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Orí bá ti kú kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mọ̀ wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá